Àbọ̀mọ̀ Ìbàdàn, ọmọ Iléṣà, ẹ tí ì ṣe wò ìwọ rẹ wòran. Ẹ jọ̀ọ́ má bínú o. Ẹ jọ̀ọ́ ẹ má bínú yàgà, ẹ má bínú. Nígbà tí mo ṣe ẹ má gbọ́ tí mo ti máa ń pè lẹ́yìn tètè wọ̀dọ̀ mi. Ìbádàkà ìbádàkà máa wò ó. Èló lélẹ̀? Ẹ tẹ́wọ́ sí ìyá àdúrà bọ́sẹ̀ ní o ti fún ilé 3,000. Ẹ jẹ́ kí ìyá àdúrà fún yín lówó. Ẹ fún bàbá àdúrà lọ. Ẹ fi wọ́n lẹ̀ táyé kẹ́yìn ni wọ́n. Ẹ má lọ mọ̀. Èló ni wọ́n fún yín? Ẹ mú wá kẹ́yìn náà gbowó ọlọ́pàá dání. Ìyá àdúrà, ẹ kọjú sílé. Alàgbà, ẹ má bọ̀ bá. Mo fẹ́ wo iye èèyàn tó lè fún ìyá àdúrà Bọ́sẹ̀dé lówó. Tọ́lọ́run ti gbà fún ẹ ní tán ẹ fún lówó. God bless you. Ẹ jẹ́ wo iye èèyàn tó lè fún ìyá àdúrà yìí lówó. Màmá ẹ kọ́ máa sọ̀rọ̀ àṣẹ. Àṣà lè máa fo. Àwọn òbí lè máa fo. Ẹyẹ ní gbogbo wọn ṣùgbọ́n wọn kì í ṣe.
Àṣà lè máa fo, àwọn òbí lè máa fo, ẹyẹ ní gbogbo wọn ṣùgbọ́n wọn kì í ṣe dandan.
Abọ́sẹ̀dé máa gbọ́. Máa kà fún tó bá kọ́ ẹ́ àti ìdàtú Ọlọ́run. Ọlọ́run tó lè ní níwájú Ẹlẹ́dùmarè. Bàbá ọmọ láti lẹ́yìn. Alárẹ̀mú, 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 jọ̀gbọ́n nìkan o. Bàbá ọmọ látìlẹ́yìn ọmọ.
Bàbá ọmọ látìlẹ́yìn ọmọ.
Abọ́sẹ̀dé máa gbọ́, wọ́n á máa wá kí wọ́n lè pa wò.
Wọ́n á máa wá kí wọ́n lè pa.
Abọ́sẹ̀dé bá bọ́ ọmọ nílùú lówó. Wọ́n á máa wá kí wọ́n lè pa. Yẹpẹrẹ kò wá sí. Yẹpẹrẹ kò wá sí. Ẹ má yẹpẹrẹ Abọ́sẹ̀dé lọ́dọ̀ mi. Yẹpẹrẹ kò wá sí. Owó ọmọ rẹ̀. Owó ọmọ rẹ̀. Nípa kádàrá rẹ̀.
Èṣù nípa
Abọ́sẹ̀dé. Ayé òní bá kádàrá rẹ̀ dàlàyé o.
Èṣù nípa kádàrá rẹ̀.
Ẹ wálẹ̀. Ògo tí ò wálẹ̀ tí ò bàjẹ́ láéláé. Ẹ̀mí yóò ní sọnù transformer tó ń sọ̀rọ̀ tí ò gbọdọ̀ kú. Ìyó òkìkí ẹ má bọ̀. Ẹ fọ́lọ́ lẹ́gbẹ̀rún 5 ká kúrò ń bẹ̀. Ìbejì ni wọ́n. Ṣé ìbejì ni wọ́n? Èèpo ń bẹ, ẹ̀wà ń bẹ. Èèpo ń bẹ, ẹ̀wà ń bẹ. Àyà mi ò já. Àyà mi ò já láti gbé. Bí mo bí méjì ń gbé. Bí mo bí méjì ń gbé. Àyà mi ò já. Àyà mi ò já láti bí méjì. Bí mo bí méjì ń gbé. Ìyá àbejì rèé. Adéṣẹwà tó gbọ́ ò látàkùdá ìdí Elédùmarè ọba. Àpàní bàbá èjì ló wọlé tán. Ó sọlé alákìísà tó ní pàṣọ ń bọ̀. Ó bọ̀ sà. Lẹ́yìn ọmọ. Ó bọ̀, ó bọ̀. Ẹ̀yin ẹ jókòó, ẹ jẹ́ kí àwọn ṣe. Prophetess Bùnmi, ọmọ fún mi láyọ̀, God bless you. Bọ́lá ọmọ mi kí ọ, God bless you.
Àrẹ̀mọ́lẹ́kún.
I love Arọmọlẹ́kùn, I love you. I wish you the same. I wish you good luck. Àrẹ̀mọ́lẹ́kùn òkòdé òde. Àrẹ̀mọ́lẹ́kùn òkòdé. Àrẹ̀mọ́lẹ́kùn òkòdé òkòdé. Bàbá ìjọ ẹ̀rí ṣe. Màmá wa, mọ́mì wa, ẹ máa bọ̀ yàdùn. God bless you. Ẹ wá ẹ má lọ yàdùn kí ẹ fún lówó. Ah, ilé àwọn bàbá wa ìgbà nù. Ẹ jẹ́ ká padà wá o. Wá jọba. Màmá yìí, mo gbàdúrà fún yẹn ní kánjú. Ìyá àdúrà ẹ̀fọ́ náà lówó látòrí 5,000. Ìyá àdúrà orí òkè yìí dà. Ẹ bá ń sẹ́tù ìyá àdúrà Bọ́sẹ̀dé tó lọ yìí láàrin ìṣẹ́jú díẹ̀ pápápá. Màmá, bí àbúrò mi ṣe sọ yìí, wọ́n lẹ́kùn múra on the 4. Bí ayé àtọ̀run bá ń kọjá lọ, ẹ máa rí ṣe. Sunday tó ń bọ̀, kó tó dọjọ́ náà, orere ò ní sọnù lọ́wọ́ ẹ̀. Alàgbà fàdákàdà. Ẹ wo bàbá kámẹ́rà. Ẹ má wá ń jẹ, ẹ má bọ̀. Ẹ nídìí ẹ̀, àwọn nìkan gbójú sókè kan wo nǹkan tí mo sọ fún wọn, kán dẹ̀ ṣe bẹ́ẹ̀. Èló lélẹ̀? Sówó ọlọ́pàá lè fẹ́ fún mi, ní gbọ́dọ̀ gbà lọ́wọ́ mi. Ọlọ́mọdé àgbà fi kọ́kọ́ fún un. Bàbá ibo lè gbádìí o. Ìpìlẹ̀ tí Jésù. Ẹ ṣé, mo gbàdúrà fún yín kó tó dọjọ́ Sunday, ìrànlọ́wọ́ ojú ọjọ́ kó máa laṣẹ́ ìránṣẹ́ yín kọjá mi ní wá yín tí ẹ jókòó. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jókòó.
Mo kí alàgbà ni láti ṣáṣá, alàgbà gọ́dí godness, good God, wòlíì Ọlọ́run, wòlíì ò kìí ṣe alàgbà fàdákà. Ẹ bá gba kíní lọ́wọ́ ọmọ yìí. Ẹ jẹ́ àjọkọ̀, ẹ jọ̀ọ́. Pàtẹ́wọ́ fún Jésù dànù. Pàtẹ́wọ́ fún Jésù. Àbí wà tọ́lọ́run tà. Mo kí ìyá àdúrà ẹ̀rí, mo kí ẹ kí ẹ. God bless you. Ngozi kedu nanufẹ nàkú ẹ biko anụ abịa. Hallelujah. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fọlọ́. Sọpáyé mi ò ní bàjẹ́. Ọ̀dà ńgbà náà máa yanjú ẹ̀. Sọpáyé mi ò ní bàjẹ́. Jìbìrì mi sáńsù sáńsù ọ̀rọ̀. Jìbìrì mi sáńsù ọ̀rọ̀. Bọ́lá o, jìbìrì mi. Ọmọ fún mi láyọ̀. Sáńsù sáńsù ọ̀rọ̀. Àrẹ̀mọlẹ́kún president. Àrẹ̀mọlẹ́kún.
Jìbìrì mi sáńsù sáńsù.
Mo bọ̀, ẹ jẹ́ bàbá májẹ̀mú ẹ má bọ̀. Onímájẹ̀mú wọgbẹ́ ọkàn mi sàn. Ẹ̀yin nìkan lọ̀rọ̀ mi yé. Bẹ́ẹ̀ni bá máa òrìṣà mìíràn lójú ara ẹ̀. Báwo lọ̀rọ̀ mi yóò ti rí? Ọba ẹ̀rí bàbá ₦5,000. Ọba ẹ̀rí wọgbẹ́ ọkàn mi sàn. Ìwọ nìkan lọ̀rọ̀ mi yé. Bí mo bá máa òrìṣà mìíràn lójú ara ẹ̀. Báwo lọ̀rọ̀ mi yóò ti rí? Kábíyèsí Ọlọ́run má jẹ́ o. Bàbá ẹ fún mi lówó. Ẹ wo bí ní kẹ́ máa bá mi gbé o. Onímájẹ̀mú ẹgbẹ́ ọkàn mi sàn. Ẹ̀yin nìkan lọ̀rọ̀ mi yé. Bí mo bá máa wò ó.
Òrìṣà mìíràn lójú ara. Báwo lọ̀rọ̀ mi yóò ti rí?
Hallelujah. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Jésù. Bàbá ẹ jọ̀ọ́, ẹ fún mi níṣẹ́jú díẹ̀, ẹ jọ̀ọ́ sà. Hallelujah. Ẹ hallelujah. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ bọ́lá Jésù. Màá bọ̀. Màá bọ̀, màá bọ̀, màá bọ̀. Kí lẹ fún ọba wọn jẹun? 2,000, 3,000, 5,000. Lówó. Àwọn bàbá wa ìgbà nìyí. Ẹ jẹ́ ká padà wá o. Wà á bọ̀. Kúzọ̀, mo kí ẹ má jẹun. Mi mọ̀ pa ẹ fún mi lówó.
Ọlọ́run kékeré Jésù.
O sì ṣe báyìí lálẹ́ àná.
Ńlá Jésù.
Ṣó ti dé ni?
Ti dé.
Kékeré Jésù. Èrí mo yá màá.
Yàgbà.
Èrí mo yá màá.
Yàgbà.
Àwọn áńgẹ́lì kún. Ẹ lọ sọ fún àwọn tó. Ẹ lọ sọ fún àwọn tó. Wípé àwọn òdìdó láti wà ní. Kékeré Jésù lè wá wò ó. Alájọ̀dún Sunday tó ń bọ̀. Hallelujah sir. Ẹ jẹ́ jókòó. Ẹ jẹ́ ìyá àdúrà kékeré Jésù. Mi lọ́wọ́ lẹ̀. Hallelujah. Àbọ̀ ẹ hallelujah. Pàtẹ́wọ́ fọlọ́. Ẹ jẹ́ ń ṣe báyìí. Kábíyèsí rẹ̀ ẹ làjọ. Ẹ làjọ. Mo fẹ́ pè yín náà. Ẹ máa bọ̀. Màmá.
Wa ẹ̀rí aláyọ̀, ẹ máa bọ̀, wọ́n lẹ́ ńlá àjọ̀dún. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀ ń bọ̀ wájú owó màmá láti ní kọ́. Ó mọ̀ yín, kò mọ̀ yín kẹ̀. Màmá, ẹ fọ́lọ̀ lẹ́gbẹ̀rún 2. Kí lélẹ̀? Kí lẹ ní kí fìrẹ́ wá ń bí? Àwọn màmá wa ìgbà ni. Ṣé ẹni tẹ́ tó níjẹ̀bú òda kò mọ tó ń ṣe? Èmi Ìjẹ̀bú tí mo ti fowó mi tún gbàjọ ṣe. Àbẹ́ ẹ̀rọ náà. Ṣé ẹ̀rọ Ọlọ́run o? Ẹ̀rọ Ọlọ́run o. Asọ̀rọ̀ máa yẹ. Fìlíṣíà. Asọ̀rọ̀ máa yẹ. Ẹ̀rọ Ọlọ́run o. Àwọn ìyá ìrí ìtura ti ń lọ. Hallelujah. Ẹ bá fáwọn ìyá ìrí ìtura lóúnjẹ. Àjọ̀dún pọ̀ lónìí. Pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Ẹ ṣeun. Ẹ jẹ́ ń ṣe báyìí. Gáàsù Ọlọ́run, fìtílà Ọlọ́run. Ẹ bá bọ́lẹ̀. Ẹ jẹ́ kí bàbá wa vice president. Ọlọ́run ẹ̀rí bá mi ṣe ògùn mọ́ dẹ́dẹ́. Ẹ má bọ̀ sá. Ojú kòrò kòrò.
Ẹ̀rí bá mi ṣe ọbẹ̀ bẹ̀bẹ̀rẹ̀ ọbẹ̀. Ẹ̀rí bá mi ṣe ọbẹ̀ bẹ̀bẹ̀rẹ̀ ọbẹ̀. Ògùn mọ́ dédé ọbẹ̀ bẹ̀bẹ̀rẹ̀ ọbẹ̀ o.
Gbé fún.
Ògùn mọ́ dédé ọbẹ̀ bẹ̀bẹ̀rẹ̀ ọbẹ̀.
Ẹ tún rí. Ẹ tún rí. Lá ẹ̀ẹ́dẹ́. Ṣé àwọn ẹ máa lọ.
Ẹ̀rí bá mi ṣe gbàdúrà fún wa.
Mo bọ̀. Séráfù yìí dùn láti.
Ládòkun ká má fàyọ̀ fẹ́.
Báyìí ṣe má ti lọ. Ẹ jẹ́ kí gbogbo ọkàn. Ẹ tó bá sọ̀rọ̀ nípa àgẹlú àgẹlú àwọn eléyìí mọ̀ pẹ̀lú. Ẹ 1 million tó yé wọn yékéyéké. Bàbá ọdún kan. Mo fẹ́ wo iye èèyàn tó lè fún yín ní 200. Gbogbo ọkàn tó wà bíi tó lè fún yín 200. Bàbá ẹ̀ sọ̀rọ̀ àṣẹ jáde.
Ọlọ́run ẹ̀rí bá mi ṣe sáma gbóhùn lánàá mi ọmọ nítorí bàbá.
Àmín.
Ẹ̀rí bá mi ṣe gbàdúrà fún wa.
200.
Séráfù yìí tó ládòkun ká má fàyọ̀ fẹ́.
200 ló ti ṣẹlẹ̀.
Ẹ̀rí bá mi ṣe olómi yòrò. Olómi yòrò. Ẹ̀rí bá mi ṣe olómi yòrò. Olómi yòrò.
Hallelujah o. Sọpáyé mi ò ní bàjẹ́.
Ayé mi ò ní bàjẹ́.
Abọ́sẹ̀dé, mo gbé fún ẹ tán.
Ṣé bá rójú ọjọ́ ẹ mọ̀ pé ọjọ́ ńlá. Ẹ̀rí láti bọ́tà. Fàdákà. Fàdákà. Ọmọ lẹ́fì. Ọmọ ràbà. Ẹ̀rí fẹ́ jáde wá.
Hallelujah. Gbogbo ẹgbẹ́ òjíṣẹ́ Ọlọ́run rèé. Àwa òjíṣẹ́ Ọlọ́run. Mo fẹ́ ṣí ìpàdé Fàdákà. Kábíyèsí Ọlọ́run ẹ̀bá ẹjọ́ ẹjọ́ kókó àtẹ́ǹtì sí mi kí n kọ̀ dá wọn. Kábíyèsí sà. Kò sí problem, fọ́tò àmàgbé. Kìíní àmàgbé. Alàgbà wòlíì Láolú, ẹ máa bọ̀. Ẹjọ́ tí yarí ni bá bẹ létí rẹ, bá wa yọ.
Máa tún chain.
Bá wa túnṣe ní rẹ jọ. Ẹ bàbá fọ́tò 2,000, ẹ máa gbé wọn. Màmá àdúrà kò bí owó. Yá àdúrà ìní Olúwa 2,000. Alàgbà Òjò.
Màmá wa ìràpadà.
₦2,000.
Alàgbà Òjó.
2,000.
2,000. Ìyá àdúrà ìràpadà. Ìyá àdúrà ìràpadà.
Ìyá àdúrà ìràpadà.
Ìyá àdúrà bẹ.
Àbẹ ọmọ mi Bọ́lá.
Ìyá àdúrà bẹ 2,000.
₦2,000.
Ọmọ Fúnláyọ̀.
₦2,000.
2,000. Aláyọ̀.
Aláyọ̀ 2,000.
Ìyá àdúrà ìràpadà.
Ìyá àdúrà Àrẹ̀mọ̀lẹ́kún.
Ìyá àdúrà ìràpadà.
3,000. Òṣùpá. ₦3,000. Ẹ bá ń pàtẹ́wọ́ fún gbogbo ẹgbẹ́. Mo gbàdúrà, ẹgbẹ́ yìí ò ní bàjẹ́. Nínú ara àtẹ̀mí ẹ ó máa pọ̀ sí i. Ọ̀fà kú ò ní báyìí. Ẹ ti pọ̀ o. Òkìkí máa dé London.
Ìyàwó Arẹmọlẹ́kún.
Orere lẹ́jọ́ máa fi jágbà. President ni ó jẹ́ ọmọ ìyá mi, ọmọ bàbá mi, please stand up.
Arẹmọlẹ́kún number one.
Máa gbowó lọ́wọ́ Àrẹ̀mọlẹ́kún àti Òṣùpá.
Báfọ̀.
Bọ́lá má sá lọ. Àrẹ̀mọlẹ́kún fún mi lówó. Ó ṣe dáadáa lálẹ́ àná, ẹ gbàgbé.
Ó ti wà lẹ̀. 100. Ìyá wa ni ó ti pẹ́.
O ò ní wálẹ̀. Ọwọ́ tó ń fúnni ní ọ́, o ò ní gbẹ.
Ẹ wo ẹ má.
Odò ní ẹ́, o ò ní sùn kòrò. Ẹni tó ti jẹ́ epo rẹ, tó jata rẹ, tó bá sọ̀rọ̀ rẹ, ilẹ̀ gbà lálejò.
Ẹ má gbowó púpọ̀ lọ́wọ́ wọn o.
Wọ́n máa sọ̀rọ̀ èèyàn. Lọ́jọ́ bá wo bẹ̀ lẹ́tẹ̀ ń ṣe.
Ẹ wò wọ́n nínú wọn wájú.
Èèyàn pọ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ dúró yìí.
Àdìmbà.
Ó ti jẹ́ jẹ́ ògo òní sọkún.
Wọ́n nínú wọn wájú. Ẹ má gbowó púpọ̀ lọ́wọ́ wọn. Wọ́n nínú wọn wájú.
Ó nínàwó. Ó dẹ̀ sọ. Ah, ìyá tèmi náà kú àtijọ́ di bákan náà 2020 tèmi. Hallelujah. Òṣùpá. Ẹ jọ̀ọ́, kí kékeré Jésù tó débí lẹ́ẹ̀kan, mo ti ń sọ̀rọ̀ rẹ̀ àbí? Ó tún wá débí kékeré Jésù, ó máa ṣàjọ̀dún ẹ̀rí ní Sunday tó ń bọ̀. Òṣùpá fún mi lówó. Ó ṣe dáadáa fún mi lálẹ́ àná. Jẹ̀díjẹ̀dí bẹ́ẹ̀ pa mí láàárọ̀ àti mọ̀tínà.
Ọwọ́ tó fọ́ gẹ̀dẹ̀ lómi.
Ò ní
Ìgbà ìṣúra iṣẹ́.
Ò ní pa ọ́.
Olóore mi àyànmọ́
Bẹ́ẹ̀ ni ó rí.
Kó má ṣe ṣíwọ́ iṣẹ́.
Hallelujah dáadáa. Bá mi yọ yẹ́rìngì rẹ. Kékeré rèé, ọmọ náà tó ń kọ Ìlàjẹ. Ó máa ṣàjọ̀dún ẹ̀rí ní Sunday ní Salvation Army. Wà ní wọlọ́n ẹ ló sà. Kámẹ́rà tí wọ́n gbé wálẹ̀ kan ẹ̀. Ó ti gbé gbogbo owó yìí, ẹ bá mi gbé kúrò. Gbogbo wọn fún mi 2,000. Òṣùpá Àrẹ̀mọlẹ́kún fún mi 3,000. Ẹ kówó yín lẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ́kun ẹ jẹ́ ń dàpọ̀ lẹ̀. Alàgbà bàbá àgbà Òṣùpá adébáwọ̀ fojú ọ̀nà lẹ̀. Màmá alákàrà ẹ̀rí màmá ẹ̀.
Ó bọ̀ látòkè.
Ẹ tí fàdákà bá dé yóò fẹ́ mi 1,000 wà
Àṣẹdọ́wọ́ àṣẹdá.
Ṣé ìwọ ní 1,000?
Àṣẹdọ́wọ́ àṣẹdá. Ó ń bọ̀ látòkè.
Ẹ bá pàtẹ́wọ́ fún ọba ẹ̀rí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀rí ti dé nìyẹn o. Ó fẹ́ bọ́ ẹ̀rí dé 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 ẹ̀rí dé. Ẹ̀rí ti dá wà lóhùn o, ẹ̀rí dé. Ìyá àgbà pèsè ẹ fún ọba májẹ̀mú lówó. Gbogbo wọn ti wọnú ilé májẹ̀mú kẹ́yìn náà lè lọ bẹ̀. Àwọn bàbá wa ìgbàlù. Ẹ jẹ́ ká padà wá.
Ẹ jẹ́ káwọn ẹ mú fún àwọn.
Ẹ̀rí dé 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 ẹ̀rí dé. Ẹ̀rí ti dá mi. Ẹ̀rí dé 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 ẹ̀rí dé. Ẹ̀rí wá dá mi. Ẹ̀rí dé. Ẹ̀jẹ̀ àjọkọ̀ ẹ kọjú bì. Ṣé dandan ni ká ẹ wo ibi tí wọ́n ti gbẹ́rì jáde ni? Sọpáyé mi ò ní bàjẹ́. Ẹ gbàdúrà. Ẹ pariwo orúkọ Jésù. Ọlọ́run ẹ̀rí tú sílẹ̀ bó ṣe fẹ́ jáde yìí. Láyé tèmi náà kọjá, ẹ pariwo ẹ sọ́dàdúrà lọ. Sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run. Jésù Olúwa àti olùgbàlà wa. Hallelujah.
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 A fẹ́ wọnú ìsọjí ńlá fún ọba ẹ̀rí. Inú kí. A fẹ́ wọnú ìsọjí ńlá fún ọba ẹ̀rí. Torí ẹ̀rí ti fẹ́ jáde. Àwa fẹ́ wọnú ìsọjí.
Hallelujah.
Ìyá àdúrà tìlẹ́yìn.
Ìyá àdúrà tìlẹ́yìn 2,000.
2,000.
Àwọn rèé. Mo lè má dà. Ìyá àdúrà ìràwọ̀ òwúrọ̀ 2,000.
Ẹ wo ẹ ọmọ táyé dà alàgbà fàdákà níbo wọn wà? Hallelujah. Hallelujah. Ẹ wá kọrin.
Hallelujah. Kábíyèsí mọ́mí mi lórúkọ Jésù màá máa rí yín bá. Gbogbo ẹni tí ò ní gbáyé wòran ògo ẹjọ́ hallelujah o. Kábíyèsí sà. Kábíyèsí. Gbogbo ẹni tí ò ní gbé ayé wòran ògo ẹjẹ́ gbé ọwọ́ méjèèjì sókè. Àjọ̀dún ẹ̀rí la wá, ẹ̀rí ìtúsílẹ̀. Nǹkan tí mo mú wá lọ́dún yìí la kọ́kọ́ máa lò níwájú ọba mi kábíyèsí Ọlọ́run ìbú ẹ̀mí mímọ́ Ọlọ́run bàbá mi ẹ̀rí bá mi ṣe dájúbádé kábíyèsí gbogbo àwọn tó wà ń bẹ̀. Ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè gbogbo awáyé wá ṣe rere. Orí kó kọ́kọ́ jẹ́ àjọ kan náà. Ẹ̀rí ìtúsílẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ̀rí ìtúsílẹ̀. Bàbá máa jẹ wá lásán sọ bẹ́ẹ̀.
Bàbá yìí.
Bẹ́ẹ̀ ni bá wá sí àjọ̀dún ẹ̀rí lásán ó pé ẹbí ọwọ́ méjèèjì sókè. Àwọn awáyé wá gba ògo àní àkókò tó pọ̀ o. Kábíyèsí Ọlọ́run òṣùpá Dáfídì, Ọlọ́run òṣùpá Jésù ìbà. Ẹ̀rí ìtúsílẹ̀ o. Ẹbí ọwọ́ méjèèjì sókè. Bàbá máa jẹ wá lásán. Ẹ̀rí ìtúsílẹ̀. Sókè mọ́ o. Bàbá máa jẹ wá. Ẹ̀rí àríbá wúrà màmá Amadu yẹ sí bá ní àlàwòrán Amadu yẹ sí kàdé kàgbàwòrán mi.
Amadu Yẹsiba. Ẹ̀rí ibi jabu alẹ́ ìka jabu àríkà ìlú sọ idá. Ẹ̀rí àríbíríbi rẹ̀ bá. Ìtúsílẹ̀. Pariwo dáadáa o. Bàbá o.
Ẹ bá dẹ́kẹ̀ sọ̀kalẹ̀ lé wọn sọ̀kalẹ̀.
Ẹ̀rí àríbá wúrà mọ́mí àdàwọ̀ àbí àrà káyidá. Sọ̀lá tẹ̀lé mọ̀mọ́dù yẹn sí bá làwòrán mọ́mí àlàwòrán mi jà. Ó yá mi Gbogbo èèyàn ẹ pariwo jù ó.
Wọ́n bẹ yẹn jẹ́.
Àjọ̀dún ẹ̀rí ó kù ìṣẹ́jú kan péré. Ẹnìkan wà nítorí ẹ̀ kó pa orúkọ yẹn dáadáa torí orúkọ yẹn ló máa tú sílẹ̀. Ẹ pariwo jù ó. Alájà aláwùtà máa nì. Kìsìbìlì bọ́dà bàtà wà lẹ́yìnká. Sáàdì àdì bìlì bọ́dà bàtà wà lẹ́yìnká. Ó yẹ jẹ́ àgbélẹ̀ torí àkókò wa. Èrè yá Michael Ọ̀run bá ti ṣe kábíyèsí arúgbó ọjọ́ ọba láéláé. Ìrọ̀lá ló lọ́wọ́ ọ̀jà bí náà múra lọ́wọ́ bí ìlú kaba. Ọlọ́run Ṣàngó ìwà ikú ẹ̀mí mímọ́ ẹ̀mọ́ ẹ̀fẹ́ máa bá ń pè sókè. Ọlọ́run àbẹ́bẹ̀jì. Mímọ́ mímọ́ ẹgbẹ́ tó dára jù láyé lójú yìí. Àlàyé àmọ̀mọ̀ sẹ́yìnbá àwòsáré rárá. Alágbàlá alágbàlá àjọ̀dún ẹ̀mí làwọn yìí kì í ṣeré rárá, ọ̀rọ̀ la máa fi sọ. Ẹ̀rí àrí bí àkùrù àrẹ́bàjá lóògùn àwùjọ àgbà irú. Adébòjì ẹjọ́ fọwọ́ sọ̀rọ̀. Orúkọ tó lọ ń bọ̀ jòlù nínú ṣubú. Àkùkọ fáàlì. Ìpínlẹ̀ ayé.
Máa ẹgbẹ́ ẹ náà fi ní ká kúrò lọ́nà.
Ẹ̀yin ẹgbẹ́ mímọ́ mímọ́ ẹ̀sùn mọ́ mi nítòsí ní òṣèlú orúkọ wọn. Ẹ̀jẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run àbá wòlíì tí mo gbà fún àwọn wòlíì tó dá mi lójú. Àwọn wòlíì tó dá mi lójú ẹgbẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Àwọn ọlọ́pẹ́ èkúté ẹgbẹ́ ìjọba tó ṣe bí ọmọ. Àwọn ọmọ rẹ̀ ti padà dáwọ́ sí. Ìpínlẹ̀ ayé. Èmi fún mi la. Ọmọ tí ń dáwọ́. Ẹ̀ka yẹn kí bàbá mi àwọ̀. Nígbà tó ń bẹ ní tòótọ́, a ò sì ṣe bẹ́ẹ̀.
Ìdòwú òkò àbìtẹ̀ létí. Ìbàbẹ̀ yìí dàmọ́lá bàbá yọlé ọkọ mi sí o. Bàbá àdúrà mi ní bàbá àdúrà olóríire mi. Ẹ̀yin ayé jẹ́ ẹ̀yin ayé ń gbà tiẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bàbá yìí ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ̀bá jẹ́ ń jẹ́ tiẹ̀ yìí o. Ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́ ìṣòro ló bàyẹ̀ gbà. Ẹ̀rí ọlọ́lá tó bá dàrú láre. Fàdákà. Òfìdọ̀kí náà tójú aládìjẹ́ kì í ná bàtàkà ní òbí ọ̀. Ẹ̀fẹ́. Fàdákà. Ẹ̀sùn kan tí èyí náà ká sí. Ìwọ lè tójú gbójú ó tójú náà rí ọba mi, ọba táyé ṣe ni. Níbo ló sùn wá wà? Fàdákà. Ẹ̀rí ló pọ́n yín lé, ẹ̀rí ló ṣe yín lóko. Ẹ má tọ́jú ẹ̀rí mọ́lẹ̀ gbogbo ọmọ ẹ̀ ló. Ẹ̀rí bá mi ṣe bàbá mi. Ẹ̀rí bá mi ṣe máa gbọ́. Gbọ́ná torí Fàdákà. Ọlọ́run Ṣàngó nìkan àrẹ̀mọ́. Wọ́n lárẹ̀ fún ọ̀run kò sanwó irọ́ náà ni. Ṣàngó ìgbàgbọ́ná ó yẹ pé kíní kan bẹ nínú àpótí. Kíní kan bẹ nínú àpótí. Ọmọ aláṣẹ ṣe bí òkú kan lórí ẹ̀. Nínú àpótí. Ọmọ aráyé ṣe bí òkú kan lórí ẹ̀. Ọmọ aráyé ṣe bí ta nínú ẹ̀. Ọmọ aráyé ṣe bí ta nínú ẹ̀. Ọmọ aráyé ṣe bí ta nínú ẹ̀. Ẹ̀rí ló mú pa, ẹ̀rí ló mú pa, ọba ìdílé ẹ̀rí ló mú pa, ọba ìdílé ẹ̀rí ló mú pa. Ó tún yá yára kàkà ẹ̀rí yá o, yára kàkà.
Gbogbo ènìyàn, ọwọ́ ẹ̀ sókè báyìí sọ Ọlọ́run ẹ̀rí yìí. Lọ́dún tó kọjá èmi àti ìwọ ní. Lọ́dún yìí wà níbẹ̀. Jẹ́ kí ọwọ́ ẹ̀kọ́ sí sókè báyìí wà á pàtẹ́wọ́ sí Ọlọ́run ẹ̀rí.
Kábíyèsí Ọlọ́run yìí bá mi ṣe bàbá ìbà. Ọlọ́run alárẹ̀ ń bàbá mi ìbà ṣíwọ́ sókè báyìí. Ó fẹ́ pàtó sí arúgbó ọjọ́ báyìí ni. Bí o bá lè ṣàmì, gbogbo májẹ̀mú tó pa ọ́ lẹ́kún lọ́dún tó kọjá. Ó fojú kan báyìí lọ́dún yìí lórúkọ Jésù, ó máa tẹ̀lé gbangba fún ọ lórúkọ Jésù. Ó fẹ́ pàtó sí Ọlọ́run báyìí.
Hallelujah. Hallelujah. Nígbà tí ọba májẹ̀mú dé ibùdó, agbérò hallelujah 21, oya o, 21 hallelujah ooo.
Hallelujah, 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 hallelujah.
Ẹ sọ pé go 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 go. Kábíyèsí o.
Hallelujah. Ẹ jẹ́ kí alàgbà Fàdákà máa bọ̀ mí. Alàgbà yẹn dà. Èló ni wọ́n fún mi? 2,000. Ṣó tẹ́ yín lọ́rùn? Kábíyèsí bàbá mi, ẹ kọ́ fi kankan sówó yìí. Hallelujah. Hallelujah. Gbogbo ọkàn tó wà níbí yìí. Chama, ẹ fún mi lówó. Hallelujah o.
Hallelujah dáadáa o. Hallelujah. Ìwọ tó bẹ lábẹ́ gbọ̀ngàn yìí, ẹ jọ́sà. Àkókò ní láti rajà níwájú ọba májẹ̀mú yìí. Ó mú kan sọ́tún, ó mú kan sí ọwọ́ kejì. Ó fẹ́ tà jáde bẹ́ẹ̀ o sì fẹ́ rà wọlé. Tọwọ́ bu àkóṣúra rẹ báyìí. Ó fẹ́ rà wọlé, o sì fẹ́ tà jáde. Gbogbo ènìyàn tó ń bẹ níbí tó létí tó ń gbọ́ mi, lọ́wọ́ ọ̀tún rẹ sókè. Ẹ jẹ́ fún mi láyé bí. Ẹni tó lè pariwo níbi tó ti náwó yẹn sókè. Májẹ̀mú yìí ní kí n wí fún ọ tó bá lè rí àmì ṣètò tó dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ohun tó ti bọ́ sọnù nínú lọ́wọ́ ìrẹ́ rẹ lọ́dún tó ti fẹ́ wá. Tó bá lè pariwo àmì ṣàmì kan ṣoṣo lórúkọ Jésù àgbèlè rẹ wọ́n lọ́nà. Ohun méjì ni mo máa sáré ṣe níwájú májẹ̀mú yìí. Ó bá rẹ̀ tà níwájú rẹ̀ ó sì máa tà jáde níbẹ̀.
Ìyàwó la mi sàwọ́ inú.
Ṣé ọwọ́ rẹ sí sọ́mọ̀ báyìí?
Akíbalẹ̀ orí bàbá ló mú ọmọ ọmọ.
Jẹ́ kí àmì rẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ yọ ní ìgbà kejì.
Ìbìrì búra bọ̀ ọmọ mọ́gàlẹ́ kan.
Bí ò bá nira fún Ọlọ́run láti kọlà ọwọ́ rẹ.
Sọlá bá ẹ̀jẹ̀ bímọ.
Lórúkọ Jésù kò ní nira fún ọ láti jẹ́ èèyàn.
Ìyàwó
Ohun tí májẹ̀mú ikú wá débi lóde jẹ́ tó nítumọ̀.
Ìjàbí mọ̀mọ́ sọ̀dá kàgbà níbi mọ́ńtà.
Ohun tí májẹ̀mú ikú jáde lólù yìí jẹ́ tó nítumọ̀.
Lọ́kàdá.
Omi ní omi tó ń bẹ níbí la fẹ́ fi ṣiṣẹ́.
Àtìtàlẹ́ ọmọ mọ̀kàdí.
Ṣùgbọ́n àwọn 21 kan ń bẹ níbí.
Àbọ̀lẹ́ bù ọmọ ọ̀rọ̀ kàjájà.
Bí ọlọ́pàá fún olórí ọ̀fẹ́ láti rí omi yìí gbámú.
Ariwo jàjà mọ́ sọlá tàbí.
Wọ́n tó tó wákàtí kẹsàn-án lásàálẹ̀ yìí.
Ṣùgbọ́n wàlẹ̀ mọ́mọ́ mọ́ríkà.
Lẹ́jẹ̀ tí wọ́n ti fàyà nínú ìran wọn.
Àìdúnà mọ́ rí balẹ̀.
Láti máa túfọ̀ padà fún wọn.
Àríwá lọ́kàjá bọ́ bí.
Èèyàn 21 tó nígbàgbọ́ ni mo gbọ́wọ́ sọ̀rọ̀ lórí.
Sọlá bí wàlẹ̀ kájí.
Mi ní gbówó lé omi tó ń bẹ níwájú ẹ̀rí yìí. Jẹ́ kí n sáré wo èèyàn 21 tó lè sáré jáde pẹ̀lú 500. Èmi dábìlì lọ́nà mi náà máa jáde àkọ́kọ́ tí máa jáde níbẹ̀.
Ìyàwó la ká mọ́mọ́ ìyàwó Sì máa wálé.
Sàbẹ̀ mọ́ mi ní sà. Ẹ jẹ́ fún mi lẹ́yìn ọ̀gá mi kí jáde àkọ́kọ́ tí mo bá nígbè. Máa bọ̀ pẹ̀lú 500 láti wá ẹ̀mí yìí.
Títìlá níbẹ̀ wà lọ́kàjà bọ́ rí.
Mo bí tó bá ti fún lómi, jẹ́ kí n máa fún wọn lómi yìí.
Mọ́tàlẹ́ àmì àmú àwà.
Kó sì máa ẹ
Ẹ̀pẹ́ sẹ́lẹ̀ àwa
Ìwọ tó bá nípìn nínú omi ìsáré.
Àwọn àwálé.
Máa bọ̀ pẹ̀lú ₦500.
Ẹ̀yọ́ òkè yìí mo wá bá ọ sọ̀rọ̀ o.
Máa bọ̀ pẹ̀lú 500 naira.
Àdàbí tá ò bá kí sìn ọ́ lọ́dọọdún. Ẹ̀rí òkè yìí ṣe mí lálejò ohun rere.
Ẹ jẹ́ bá mi gba omi yẹn. Ẹ kúrò láàrin ibi tẹ́ wà Ẹ jọ ẹ bá mi gba omi yẹn lọ́wọ́ mi tẹ́ bá bọ̀ ń bí tẹ́ bá bọ̀ ń bí.
Bàbá mi dá mi lọ́lá. Ìtúsílẹ̀.
Omi yẹn dà.
Fàdákà ló pè wá a ò délẹ̀ yìí rí.
Ẹ ṣe bá mi fún ọ lómi.
Àwọn àdéhùn
Máa bọ̀ pẹ̀lú ₦500.
Ibú ẹ̀mí mi máa ń gbéra nílẹ̀ kó dìde ẹ̀rí. Àrí títí. Àrí
Máa bọ̀ pẹ̀lú ₦500.
Ẹ̀rí wa bẹ̀rẹ̀ ṣe. Àròsáré tó
Kábíyèsí dà, ẹ̀rọ bá wọ́n sùn lóṣù yìí. Máa bọ̀ pẹ̀lú 500 yìí.
Alágbàlá. Àgbàlá
Ẹ jẹ́ kó wọlé. Ẹ jẹ́ kó wọlé. Ẹ jẹ́ kó wọlé. Ẹ jọ sà, ó bá dàbí pé àjẹká wọlé yẹn lórí bẹ́ẹ̀. Sáré máa jáde bọ̀ pẹ̀lú ₦200 sínú omi yìí. Máa bọ̀ pẹ̀lú ₦200 pẹ̀lú omi yìí. Sáré máa jáde bọ̀. Sáré máa bọ̀ pẹ̀lú ₦200. Sáré máa bọ̀ pẹ̀lú ₦200. Téyìn ò bá tún wá rí omi yìí mú pẹ̀lú àpò kẹsà, ó túmọ̀ sí pé wọ́n dẹ omi padà sí yàrá májẹ̀mú. Àlẹ́ ètò omi tí mẹ́wájú ẹ̀rí ní múrí márùn-ún kò pọ́sibù. Máa bọ̀ pẹ̀lú ₦200. Tó bá bẹ́ nípìn nínú omi yìí, sáré máa bọ̀ mí.
Yahweh, Yahweh, ọba tí mo ní o. Yahweh, Yahweh, ọba tí mo ní.
Ẹ̀yìn kò mọ̀. Máa bọ̀ pẹ̀lú ₦200 níwájú májẹ̀mú yìí.
Ẹ̀rí kan bẹ́ẹ̀ tí mo mọ̀.
Ṣé kò sí mọ́? Ẹ ṣé ẹ̀rí wọlé. Ẹ jẹ́ kó eré jẹ́. Hallelujah. Bí àwọn bàbá tó ṣe wàásù, ẹni sùúrù sà. Ó dá wọ́n ní sáré bàbọ̀ pẹ̀lú ₦100. Wọ́n ní ká fọ́mọ èèyàn lórí ọ̀fẹ́. Pẹ̀lú fún ní márùn-ún. Kò lè wọ́n bá tó wá sí lọ́wọ́ nǹkan sí èèyàn náà. Múrí márùn-ún. ₦100.
Àṣìkà, àmì bàbá láyé, àṣìkà, àmì bàbá lọ́run.
₦100. Ẹ jẹ́ kí gbogbo èèyàn tó bá níbi tó mú mi dání. Ẹ sún mọ́ mi wájú, ẹ ká bàtà ẹsẹ̀ mẹ́fà síwájú yìí. Ẹ má wọ bí tí ọ̀gá yìí wà. Ẹ náwó yín sókè gbogbo èèyàn. Ẹ jọ ẹ jẹ́ kí gbogbo èèyàn wọlé sà. Ẹ jẹ́ kí gbogbo èèyàn ná mi sókè. Ó máa ná mi sókè. Ó máa pariwo. Wà pé Jésù ní ìgbà kan. Ẹ̀rí ìtúsílẹ̀ níbi tí ayé ń dẹ ògo mi mọ́. Ó yẹ tú mi lẹ̀ mẹ́. Ẹni tó mẹlẹ́gbẹ́ lè má rọrọ̀ sọ. Ìwọ rí ọ̀rọ̀ sọ ń tiẹ̀. Ẹ pariwo ẹ̀rí ìtúsílẹ̀ níbi tí ayé ń dẹ ògo mi mọ́. Ó yẹ tú mi lẹ̀ pariwo pẹ̀lú.
Jésù Olúwa tí olùgbàlà wa, bẹ́ẹ̀ ti wí ó máa rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àfa Musiba pẹ̀lú ànábì Karim. Ẹ máa bọ̀ ẹ jọ sà.
Ẹ fẹ́ fún wọn ní gift.
Ní bó ṣe ń lọ yìí.
Ẹgbẹ́ fẹ́ fún wọn gift.
Bó ṣe ń lọ yìí.
Bó ṣe ń lọ yìí.
Bó ṣe lọ yìí.
Àwa fẹ́ gbé gift wọn.
Ẹ máa gbé bọ. Kábíyèsí bàbá, ẹ kọ́ ìyọ̀ǹde 10,000 fún mi. Bẹ́ẹ̀ ni sà, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ nìyẹn. Wọ́n ní ẹ̀nà ọ̀rú ọ̀pá, òṣùpá rèé.
Ẹ jọ, gbogbo ẹgbẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà bẹ́ẹ̀ jẹ́ jásúmọ́ bí. By the power given to me today, ẹ má bínú gbogbo ilé. Àwa òjíṣẹ́ Ọlọ́run a fẹ́ gbé ẹ̀bùn tí a máa ń gbé fún àwọn ẹgbẹ́ wa. A fẹ́ gbé fún wọn. Ẹ jọ̀ọ́, kọ́kọ́ fún wa láyè díẹ̀, ẹ jọ̀ọ́, má bínú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa. Ẹ gbé wa.
Òjíṣẹ́ Ọlọ́run.
Ẹ jẹ́ ká ẹ máa bọ̀ lẹ́yìn. Ẹ máa bọ̀ lẹ́yìn. Ta ló máa bá wa yà á?
Òjíṣẹ́ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ tí mo mọ̀, èyí tó dá mi lójú.
Ẹ lọ amúre yín. Ẹ gbà.
Òjíṣẹ́ Ọlọ́run.
Bàbá mi Ṣàngódìran, ẹjọ́ má bínú. Bàbá, ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe. Ìyá àti ẹ máa bọ̀ báyìí.
Olúwa ò sí agbójúlé. Òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn ẹ̀rí ẹ̀rí tó bá
Ẹ̀sùn sáré wọn báyìí. Ẹ̀sùn sáré wọn báyìí. Ẹ̀sùn sáré wọn báyìí. Ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ báyìí.
Wúrà ohun
Ẹ jọ bá mi yà á. Bá mi yà á. Ẹ yà ẹ sùn bẹ̀ láti báyìí.
Àjọ̀dún ẹ̀rí.
Adé ẹ̀bùn kékeré yìí fún yín, gbogbo àwa òjíṣẹ́ Ọlọ́run.
Pé yàrá
Adé fún yín ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti ẹ̀mí mímọ́. Ọdún tó ń bọ̀ máa jẹ ní ìgbà yìí lọ. Àwọn gbàdúrà níwájú àdúrà. Gbogbo ẹgbẹ́ òjíṣẹ́ Ọlọ́run pátápátá ní ìkọ́kọ́ òní lọ fún nínú wa. Ohun tí Ọlọ́run yóò ṣe wá wù fún wa. Lórúkọ bàbá, tọmọ tí ẹ̀mí mímọ́. Ọlọ́run ò ní ká kúrò lórí wa. Owó àwọn fi ń ṣẹgbẹ́, Ọlọ́run á pèsè owó fún wa. Bàbá Fàdákà, á gbàdúrà fún yín lórúkọ bàbá, tọmọ tí ẹ̀mí mímọ́. Ní ìwòyí ọdún tó ń bọ̀, ìlú òyìnbó. Ní ìwòyí ọdún tó ń bọ̀, ìlú òyìnbó lẹ́sìn wálé wá ṣẹ̀rí. Ìgbéga tí ẹnìkankan kì í dí lọ́wọ́ mọ́ nínú ayé, Ọlọ́run fi ta yín lọ́rẹ. Nítorí pé a ṣèyí, ayé tiwa náà ò ní bàjẹ́. Nítorí bá wa ṣèyí fún yín, ayé yìí ò ní bàjẹ́. Ẹ máa rà àánú gbà. Gbogbo ọkàn àlàyé, mo fi àkókò ìṣàdúrà fún wa. Ògo tí kì í tán mọ́ nínú ayé, Ọlọ́run fi ta yín lọ́rẹ. Jésù Olúwa wa.
Wúrà ohun
Hallelujah. Bàbá wa, àfa Ọlọ́run, kílẹ̀ fún Ọlọ́run. Kílẹ̀ fún Ọlọ́run. Alàgbà Fàdákà, kọjú síbí. Kódà sẹ́fẹ̀ transfer. Ó ẹjọ́ kọ́kọ́ fẹ́mi lówó. Mo bọ̀, hallelujah. Ẹ ní wálé àbá. Agbána àkáǹtì nọ́mbà owó ẹ̀ sáré mu wá. Wá bá ń fún àfà. Ẹ ṣe. Ẹ já pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Ẹ̀rí ò gbọ́dọ̀ wọlé. Wọ́n ẹ̀ẹ́dẹ̀ ní lọ́tà. Wọ́n ti fún mi. Àfà Mùsíbáù ládùúgbò yìí, ẹ̀ ní lọ́tà yìí. Ẹ̀ hallelujah o. Ẹ jẹ́ ṣe báyìí. Kábíyèsí Ọlọ́run, ẹ̀rí bá mi ṣe. Ẹ jẹ́ bá pe bàbá mi tó wà lẹ́yìn yẹn wá. Ẹ bá pe dádì mi. Dádì mi, ẹ máa bọ̀.
Ajíbádé.
Bàbá mi Ajíbádé.
Olùfẹ́ Jésù.
AKA olùfẹ́ Jésù.
Gbónú kòkó Dákíngbọ́lá.
Mo pè fún.
Ibà. Gbogbo Ìbàdàn náà. Jìhófà lọ́ba tí mo mọ̀ ọ́.
Hello.
Bàbá wa.
Kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí alàgbà Ṣàngódìran.
Ẹ yà wá pọ̀ máa ń dá wa lálẹ́.
Mo kọ́kọ́ sọ̀rọ̀ lórí bàbá Ṣàngódìran. Ṣé ń gbọ́? Bàbá tá à ń pè ní Ṣàngódìran. Egbó ẹ̀mí mímọ́. Two. One kàdà ọmọ one àbí? Ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni wípé mo lọ bá màmá MC. Mo ní láàrin ìṣẹ́jú 5 kó fún mi lórí ọ̀fẹ́, ṣùgbọ́n kò rántí mi mọ́. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nígbà tí Joseph tó fẹ́ já, ó ní agbọ́pàá tó bá ti jáde rántí mi o, ṣùgbọ́n agbọ́pàá ò rántí rẹ̀ mọ́. Mo ní MC kò rántí mi mọ́. Èmi náà dẹ̀ lọ lé nìyẹn, mo lọ sùn. Mo bẹ̀rẹ̀ lórí bàbá Ṣàngódìran. Ẹ̀ẹ̀kan kan tí mo rí lọ́dọ̀ bàbá Ṣàngódìran ni wípé kò síbi tó ti dé báyìí ẹ máa rí káàdì Ọlọ́run olùfẹ́ Jésù. A ní bàbá tó wà ládùúgbò yìí, bàbá tó kọ́kọ́ dé bí ni. Ẹ má jà tanra wa, kò sí ẹ wò ó. Mo mí ní wá bí ni. Wàláì. Ẹ tí mo mú láì, mo lè fi tú èyí, mo lè fi tú gbogbo ìlú ìka, mo lè fi tú gbogbo èèyàn ṣe ọwọ́ tí mo mú láì. Àmọ́ wàláì ẹ wò ó, kì í ṣe pé bí a bá sọ pé ká máa dáwò ní wò, ẹja dáwò ara wa wò, ẹja dáwò, ẹja dárí wò, ká máa ẹ̀rí tó wà lórí ẹ̀rí, ká máa ẹ̀rí tí ń bẹ. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣàngódìran, ẹ gbogbo bí a bá ti dé báyìí, wọ́n máa rí ìgáàdì Ọlọ́run mi. Èmi ń lọ àjọ̀dún, mo ti lọ àjọ̀dún bàbá Ṣàngódìran lẹ́yìn ọbẹ̀ tọdún 3 wàláì níwájú Ọlọ́run. Mi ń lọ, èyí ṣe pé bóyá mi kórìíra wọn, ẹ̀mí mi jókòó nù ní rẹ̀. Ṣé ẹ̀rí ọmọkùnrin ẹ̀bùn ń pè ẹ̀rí fàlákà bí kan?
Fàlákà kọ́ bàbá, ẹ̀rí fàdákà.
Wàláì bí mo ti fẹ́ máa jókòó, ẹ̀mí ọ̀yá dìde sá máa lọ. Bí bá tún dìde làwọn àlékò tún dìde, wọ́n ọ̀yá sá máa lọ. Ọ̀dà kí ló fẹ́ fún mi gan? Ṣé àwọn bàbá àgbàlagbà ọ̀nẹ́ bá àgọ́ mi kí n gbà àgọ́ bàbá àgbàlagbà.
Báà mi ẹgbà.
Ẹ ọmọ ẹ̀mí mò ń rí ọ. Lórúkọ Jésù kò ní bàjẹ́ fún yín. Ẹ wo bàbá ní a máa dáhùn ẹ̀mí wò, bàbá ní a máa dáhùn wò ẹ dákun ẹja dáhùn wò wò mí. Ẹja dáhùn wò wò, ká máa wò mí, ká máa ẹlẹ́rìí, ẹja dáhùn wò.
Olúwadámiláre.
Lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́ gbogbo ẹ̀. Ẹdun náà kí ni mo fẹ́ jẹ ni. Bẹ́ẹ̀ bá dé tà mí, Pàṣúmọ̀ ọmọ wúrà ni màá gbé ta. Ìwọ wá sí lọ́ba di láàrin nínú ìlú nǹkan bí aago 6. Ìwọ wá síbẹ̀ Pàṣúmọ̀ Haruna màá máa gbé síta mi tí ó máa dún báyìí. Ẹ ní bàjẹ́. Ọjọ́ kò ní pasán. Ebi alẹ́ tọ̀sán kò ní pa yín. Ta ló fẹ́ fún bàbá olùfẹ́ lówó? Ẹ̀rí pa mí lẹ́rìn. Kọ́ rẹ́rìn, kọ́ rẹ́rìn ni, kọ́ rẹ́rìn. Bàbá yìí ń fara, bàbá yìí ń bínú, bàbá pupa yìí ń bínú. Bàbá
Afọ́ mo ti bá ọ.
Ẹ̀yà tó jẹ́ sọ̀rọ̀, ó ní bàbá kọ owó jápọ̀ MC wọ́n bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lọ, ọ̀ jẹ́ nílùú èbó.
Ẹ̀rí kan bẹ́ẹ̀ tí mo mọ̀.
Wọ́n kú bàbá kan ní Oríyọmí, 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 lórúkọ bàbá tọmọ tẹ̀mí, ọ̀ jẹ́ lókè.
Ẹ̀rí kan bẹ́ẹ̀ tí mo mọ̀.
Bàbá lórúkọ Jésù ẹ̀ lọ́jà.
Ẹ̀rí ìbùkún lọ́ba tí mo yọ. Ẹ̀rí ìbùkún lọ́ba tí mo yọ.
Ọlọ́run kọ́ gbàdúrà fún yín.
Ẹ̀rí ìbùkún lọ́ba tí mo yọ.
Ẹ̀yìn Ọlọ́run.
Ẹ̀rí ìbùkún lọ́ba tí mo yọ.
Ẹ̀yìn màlẹ́kà lórúkọ bàbá tọmọ tẹ̀mọ́. Ayé ò ní dàbò ẹ̀, ayé ò ní pa ọ́. Bàbá wíìsì, mo sọ níjọ́ òní. Mo ní kí ẹ ọmọ kan tí n bá lè kú nísìnyí.
Mo ní àjẹ́ orí rẹ̀, orí àjẹ́ burú. Wọ́n wá rí ọmọ kékeré pa. Èmi ni mo wá rí pa. Tọ́ba rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ẹ̀ ní kúkú òjijì. MC ọkọ̀ ọmọ lóògùn. Ọwọ́ Ó ní fọmọ ti fẹ́.
Ẹnìkan mẹ́ tí mo mọ̀.
Ó ní fọmọ rúbọ. Ẹ̀mí nígbà wo ni orúkọ wọn ní ẹbí olóyè ní lórí ìfòkó lọ́wọ́ ọmọ òun ayé òní mú ọ. Gbogbo yín pátá ẹ̀dùn òkè. Ọyá ìdílé lórúkọ bàbá àná Ọlọ́run ọ̀fẹ́ tèyí. Bàbá wa lókè Jésù Olúwa.
Hallelujah. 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 Ẹ ṣé. Kábíyèsí Ọlọ́run ọba ṣe. Bàbá àdúrà wà sùn.
Hallelujah. Hallelujah.
Làbọ̀ padà ìrìn àjò mi ọmọ sùn lẹ́kọ̀ọ́. Bàbá sọ pé kí n má bẹ̀rù òkúta. Bàbá padà.
Kékeré Jésù.
Kábíyèsí ẹni ńlá Jésù. Ọlọ́run máa kọjú ọlá. Bàbá, ẹ sáré sọ̀rọ̀ Ọlọ́run fún wa.
Amen. Amen. Orúkọ Jésù. Bàbá, à ń lọ sínú ọ̀rọ̀ rẹ̀, darapọ̀ mọ́ wa. Lẹ́ẹ̀rí ìsẹ́kọ̀nù lórúkọ Jésù, ọ̀yà rìn kọjá ẹlẹ́dà. Àwọn etí tí ó gbọ́, ọ̀yà bá ń tún wọn ṣe. Ọ̀rọ̀ náà nígbà tó bá ti ń sọ̀kalẹ̀ lórúkọ Jésù, jẹ́ káàánú kó máa wọlé. Kí ògo rẹ̀ kó di mímọ́.
Àmín.
A ó yìn ọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Praise the Lord.
Hallelujah.
Lórúkọ Jésù, a ó rọ́nà lọ.
Àmín Jésù.
Mọ́mì, ó ti tún fi ojú kan báyìí ní ọdún yìí. Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ ó di ayọ̀. Ẹni tó bá mọ ìwé kan kó bá mi sáré lọ sínú ìwé Samuel, 1 Samuel. Orí 6 ẹsẹ̀ 1, ibẹ̀ ni mo ti fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀rí ìṣẹ́jú kan. Òǹkàwé àbá àgbẹ̀ Bíbélì wá. Yóò dáa fún yín bàbá mi. Yes. Yes. Ní oṣù 7. Àwọn Fílísì pé àwọn àlùfáà àti àwọn alásọtẹ́lẹ̀ wípé báwo la ó ti ṣe ṣe àpótí yìí sí?
Sọ fún wa.
Ẹ sọ fún ọmọ ìgbàlà kí hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà ní ìdákẹ́rọ́rọ́ yìí tí àwọn wòlíì máa ń pè ní wàlúkàmẹ́. Ní orúkọ Jésù, àárọ̀ ọ̀nà lọ.
Jésù.
Àpótí yìí wà lọ́dọ̀ àwọn Fílístì fún oṣù 7, ṣùgbọ́n kò mú nǹkan jáde. Ṣùgbọ́n nígbà tí ó wọ ilé Bèjì-Ódómù, ó sọ ọ́ di ọlọ́rọ̀. Torí pé o fojú kan àpótí ẹ̀rí yìí lẹ́nìí, lórúkọ Jésù mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú, ó di ọlọ́rọ̀.
Jésù.
Àwọn kan máa ń sọ pé òrìṣà ni ẹ̀rí. Ẹ̀rí kì í ṣe òòṣà o. Tó bá jẹ́ òòṣà ni wọn ò lè rí ìkà nínú ìwé mímọ́. Àbí ẹni tó ń ka ìwé yẹn, àwọn ló kọ ọ́ bí? Èmi tí mo ní kí wọ́n bá mi wò ó, èmi kọ́ ni mo kọ ọ́. Mo sì ròyìn pé ọ̀rọ̀ yìí, òun ni gbogbo wa ń ṣe kí ni tí à ń tẹ̀lé. Àti Kérúbù, àti Gospel, àti CAC, àti Anglican. Mi ò sì ròyìn pé wọ́n yọ kúrò bí kì í ṣe pé Jésù fi kún un gẹ́gẹ́ bí májẹ̀mú tuntun. Yes, ẹ sọ̀rọ̀ sà.
Àwọn ti ṣe àpótí Olúwa.
Àwa ó ti ṣe àpótí Olúwa sí.
Sọ fún wa.
Sọ fún wa.
Ohun tí àwọn ò fi rán lọ.
Ohun tá a ó fi ṣe kìnnì, tá a ó fi rán an lọ. Hallelujah.
Hallelujah.
Ìyẹn ni àwọn ẹran tí wọ́n ń pa ní ojú wa. Ìyẹn ni gẹ́gẹ́ bí o ṣe wá lénìí tí o mú owó wá. Nígbà tó bá di ọdún tó ń bọ̀, torí pé o ti ná owó yìí, o fi dá májẹ̀mú. Nígbà tó o bá ń bọ̀ ní ọdún tó ń bọ̀, ó rí i pé ìlọ́po ìlọ́po la ó fi ṣe kíni, la ó fi fún ọ.
Bó bá fẹ́ gba físà, kò ní sí ìdíwọ́. Bó bá jẹ́ báṣì, wọn ní ilé ẹ̀ padà láíláí. Ẹni Ṣàngó, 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 àwọn jàmá màlá, àbí gbogbo ara kìkì ariwo. Èrò tó lọ sí Amẹ́ríkà, ẹ̀jíṣẹ́ fún wa, pé padà kàmú. Èrò tó lọ sí Amẹ́ríkà, ẹ̀jíṣẹ́ fún wa, pé padà kàmú.
Ẹ̀ka mọ̀ ní sàbí bàbá ẹ̀rí àná. Ẹ̀fọ́ra Jésù súnmọ́ mi ní kò sí o. Ẹ̀rí fàdákà súnmọ́ mi ní kò sí o. Àròjàdúdé ìmọ̀lẹ̀ ní bàbá mi ní ẹ̀rí àná. Ẹ̀rí àná mi ìlà àfojúlé o. Ẹ̀yẹ̀ rí dáadáa. Bàbá mi. Kékeré lójú Olúwa. Torí pé ọbẹ̀ mi kan bẹ́ẹ̀ tí mo mọ̀.
Ẹ máa yẹ̀rí o. Yẹ̀rí o. Hallelujah. Mo kí hallelujah. Bàbá àdúrà rèé láti Ilé Ifẹ̀, King Malaika, God bless you sir. Ẹ̀mí yín á gùn. Ọlọ́run bá ń lọ́rọ̀ ẹ̀mí yín. Nǹkan ò ní ṣẹ̀mí yín bàbá. Kábíyèsí sà, King Malaika, ẹ máa bọ̀ sà. Ẹ máa bọ̀ níwájú májẹ̀mú ẹ̀rí yìí. Ẹ̀rí fàdákà, ẹ wá dúró báyìí. Kábíyèsí bàbá. Láti Ilé Ifẹ̀, mo pè fún yín gáúsù kan. Fìtílà kan tí ò gbọdọ̀ kú, ìmọ́lẹ̀ ànábì kan. Bàbá, ẹ ti ń tàn. Bàbá ẹgbẹ́ mímímọ́ mímọ́ jù lọ, kábíyèsí kábàtà. Ẹ̀mí yá gùn. Hallelujah.
Hallelujah.
Ẹ fò múlẹ̀ ń tiẹ̀, ẹ fò òṣùpá lẹ̀. Kábíyèsí sà, mo máa gbẹgbẹ̀rún 10 lọ́wọ́ yín. Sá, mo mọ nǹkan tí mo ṣe. Sá.
Gbogbo ọkàn tó wà níbí, dìde lórí ẹsẹ̀ rẹ̀. Gbogbo ọkàn tó wà nínú bíbá yìí, dìde lórí ẹsẹ̀ rẹ̀. Jọ bá mi fa tí ẹnìkan lọ́wọ́ mú kó fa sókè báyìí. Fa owó ẹnìkan sókè. Tó bá wù ẹ́ kó máa ṣeré. Tó bá wù ẹ́ kó ṣeré. Tó bá wù ẹ́. Mo fẹ́ kó mọ̀ wípé aṣọ ńlá kọ́ lè yàn ńlá. Kí n tó lọ bíbà yìí, máa drop 200,000 sí bíbà yìí tó kúrò. Mo fẹ́ kó mọ kinní kan. Tí Bíbélì ẹ bá lè dẹ́ ẹ lójú wípé ó ní èmi ń bọ̀ kankan. Ó ní èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fólúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo fẹ́ kó di ẹnìkan mú. Gbogbo àwọn tí mo kó wá sí ibà yìí náà máa náwó. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi lánàá, kò yẹ kí n wá o. Ṣùgbọ́n torí wípé ọba ò rí báyìí. Náwó ẹni yẹn sókè báyìí. Ẹnìkan ṣoṣo tí yóò nu omi jẹ́ ojú mi nù. Olúwa jẹ́ wá mi rí. Ó yẹ sọ́jà tó ẹ̀. Jésù Olúwa wa. Ìyá àdúrà mi kan wà bíbá yìí. Mo sọ fún wọn pé mo fẹ́ kẹ́ wá síbi ẹ̀rí yìí. Tí mo bá wà nílùú òyìnbó, tí n bá gbọ́ pẹ̀lú mo máa ń wálé. Alàgbà mi àti ìlú òyìnbó tó ti wá. Alàgbà má bọ̀ PRO. Ìlú òyìnbó náà ti dé níjẹta. Títorí ẹ̀rí iná fún wa. Ní ọ̀pọ̀lọpọ̀ ló wá wo bí wọ́n ṣe fẹ́ ṣe bí lónìí.
Wọn nù torí kò lówó. Ọ̀pọ̀ ti sáré tí wọn nù torí kò bímọ. Ẹ̀yin ará mi o, kò sẹ́ni tán. Pẹ̀lú agbára ọba tó dá ayé àti ọ̀run. Gbọ́ mi dáadáa. Ẹ jẹ́ kí bàbá mi yẹn máa fún ìyàwó mi yẹn ní àkáǹtì nọ́mbà yẹn báyìí. Ẹ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Níwájú àpótí ẹ̀rí tó o bá dá mọ́jẹ̀mú tó o bá ṣe ẹ̀sìn ló ń tọ̀ mú ṣe. Olúwa fàánú wá mi o. Wọ́n bá mi lù yẹn báyẹn. Olúwa fàánú wá mi o. Àwọn tí mo rò pé ní ẹranko lásán ni wọ́n. Bàbá. Fàánú wá mi o. Fàánú wá mi o.
Mo ṣe bàrẹ́ o, mo ṣe bàrẹ́. Mo dúbàrẹ́ o, mo dúbàrẹ́ o, olórí ayé. Olórí ayé gbogbo, ó yẹ máa bá mi wípé jẹ́jẹ́jẹ́ ni wọ́n máa ṣe. Ẹ̀rù ó bà mí o, olùdùbà rẹ̀. Jẹ́jẹ́jẹ́ ni wọ́n máa ṣe. Ẹ̀rù ẹ̀ bà mí o, olùdùbà rẹ̀. Wàlẹ́ ìwé abẹ́lé kàbá bí. Wàdí abẹ́lé kàbá sẹ́yìn rẹ̀ sàmì. Olórí ayé ọba tó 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 rẹ̀ rẹ̀ lọ́rùn. Mo túbọ̀ gbogbo orí adé tó bẹ níbí. Má ṣe bá yí o, Elédùmarè mi. Jẹ́jẹ́jẹ́ ni ó máa ṣe. Ẹ̀rù ẹ̀fọ́ ni ó máa ṣe. Jẹ́jẹ́jẹ́ ni ó máa ṣe. Olórí ayé. Elédùmarè, Elédùmarè mi. Ó yá máa wí pé. Ohun tí mò ń sọ rèé. Amen. Mo sọ̀rọ̀ kan lánàá ní program kan tí mo lọ. Máa gbọ́ àpótí ẹ̀rí eléyìí o. Tó bá mọ tó ń pè ní àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí leléyìí. Bàbá àdúrà tó ní bíbà yìí wọ́n pè mí. Wọ́n pè mí rárá pé alàgbà mo ṣẹ̀ṣẹ̀ ń tọrọ pé ìjọ fún mi nọ́mbà. Ohunkóhun tó bá ti ṣe díẹ̀ nìkan, àdúrà ẹ̀yọ kan mo fẹ́ yàn. Àdúrà kan ni. Látòrí pẹpẹ déwájú pẹpẹ dẹ́yìn pẹpẹ, 5,000, 5,000 naira. Ẹ jẹ́ kí n wò ná. Ohunkóhun tó bá mọ̀ ṣe láyé máa ná owó ẹ̀ sílé Ọlọ́run. Alàgbà yóò pè mí, ó níbi tá a sọ̀rọ̀ sí.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá máa ń yẹ, ọ̀rọ̀ Ọlọ́run kì í yẹ. Gẹ́gẹ́ tó sáré wọnú ẹ̀ kan tí o bá lè kankan lè ẹni tó fi balùwẹ̀ sílẹ̀ nílé tó wọnú gbọ́ àfi jùlọ wẹ̀ bí o bá lé nǹkan nǹkan lé. Òtí báyìí ẹ̀rí yìí ni mo ti lé, mo sọ pé màá wá béèrè, mo ṣáà ń gbàdúrà Ọlọ́run, mo á fi orúkọ dáàdì wa yẹn, mo fi ń gbàdúrà, owó ńlá kan dẹ̀ wọlé. Ọlọ́run, ṣùgbọ́n tí mò ń ṣe, mo fẹ́ ṣègbéyàwó, mo tún fẹ́ sílé alàgbà, mọ́tò tí mo tún wá fẹ́ rà, mo fẹ́ lo dáúdà kọ́mọ́ ìpéyàn mi lè. Ṣùgbọ́n ọkọ̀ ìwọ́n tó bá ti wá ìṣubú ọmọlàkejì, ìṣubú ò ní padà lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ ká ṣe káfíń kankan lélẹ̀ ń bí lónìí. Ẹ jẹ́ ká ṣe lọ́ńṣìn pé òkè afẹ́ sáré kọ́ ilé ìjókè díẹ̀. Kí ẹ̀rí yìí nípa ìta gbangba ló wà, inú ilé ló yẹ ká gbé wò. Ẹ̀rí ọlọ́lá tó bá dá mi láre. Ohunkóhun tó bá ń ṣe rántí pé arọ́pò wà lẹ́yìn ẹ̀. Àwọn mọ́tò kìíní, mo kọ́ fẹ́ gbé mọ́tò, mo á wò pé mi ò mọ bí Ìbàdàn ni mo ti kúrò. Olúṣẹ́gun Adéoyè fìtílà Ọlọ́run alààyè, wọ́n mọ̀ mí dáadáa. Kọ́lọ́run fọ̀run kẹ́ ìyìnbó Jésù nídìí ara rẹ̀. Ìyá wa onísọjí, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Ohunkóhun tó bá ti ṣe máa ṣe. Mò ń kọ́lé kan, àwọn kan ló wá ń bá mi kọ́, tí wọ́n bá ti wá rí mọ́tò tó lásìdẹ́ǹtì, wọ́n á pè mí. Wọ́n rí mọ́tò tó já owó kan pè mí pé à dáàdì mo rí mọ́tò yín ó kó owó, ṣùgbọ́n mọ́tò tó lásìdẹ́ǹtì ni ń pè mí fún. Mo wá sọ pé akọ́lé má gbé èyí ṣe tèmi má gbọ́, má kọ́lé má gbé nu ẹ pẹ́ títí. Ọ̀pọ̀lọpọ̀ kọ́lé kò dùn gbé. Ẹ̀rí rèé, ẹ̀rí ṣe mí lóore o, má jẹ́ ó tán fún mi. Màmá àdúrà ẹ̀ máa bọ̀ bí. Ẹ wá máa, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀, ẹ wá máa béèrè tẹ̀ ń fẹ́. Ẹ fọkàn balẹ̀ lórí ìrìn àjò yín. Ẹ̀rí ilé bí mo ṣe ń sọ yìí tí mo dì mú ní ìsúnmọ́bìnrin. Mo mọ̀ pé kó tó di wòyí ọ̀la, màá gba 30 million. Ǹjẹ́ mo ní ènìyàn mẹ́wàá tó lè fún Ọlọ́run ní 5,000 naira? Ohun tí yóò jẹ́ kí n fẹ́ ṣe nǹkan kan, màá ṣàlàyé ẹ̀ fún yín. Ènìyàn ni mo ṣe lóore tí mo fún ní mọ́tò tó padà wá da ògùn sí ṣọ́ọ̀ṣì mi. Táwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kú mẹ́. Ọdún kẹjọ rẹ̀ tí mo ti fi Ìbàdàn lẹ̀, ẹgbẹ́ epo àkàrà ní ọ̀nà Arápájà ni mo kọ́lé sí. Lọ́nà express ọ̀nà ẹlẹ́ràngbẹ́ after top one. Ilé epo àkàrà rèé, ilé ṣọ́ọ̀ṣì mi rèé, òun ni funfun tó wà níbẹ̀, èmi ni mò ń jẹ́ King Malaika. Àádìtàn o, àádìtàn yóò gbọdọ̀ náà. Senior Prophetess Olúwatósìn máa bọ̀ bí. Senior Prophetess Olúwatósìn King Malaika kó máa bọ̀ ta. Ara kí ni mo ṣe yín? Tẹ́ fi wá ìṣubú mi. Ẹ ṣẹ́gun ni mo ṣe yín.
Tó lè fún mi ní ₦5,000. Tó o bá mọ tọ́ ìdí, tó o bá mọ tọ́ ohun tí mo ṣe lọ́wọ́lọ́wọ́, torí pé kí ni ènìyàn ni mo fún lówó. Bàbá, àwọn kan máa wò ó, mo fi hàn alàgbà yìí. Èèyàn ni mo fún lówó tó padà wá fowó yẹn ṣe mí níbi tí wọ́n fi gbé orúkọ mi jáde ní Peters FM ní Bódìjà. Ní Bódìjà yìí, wọ́n gbé mi jáde ní Bódìjà FM. Èèyàn ni mo ṣe lóore tó gba owó 4.5 million. Wọ́n bèèrè lọ́wọ́ wọn ní ṣé mo lóògùn, mo ní mo lóògùn. Wọ́n lè sọ pé wòlíì ni, mo ní wòlíì ni mí. Mò ń lo ewé, mò ń lo egbò. Wọ́n lè sọ pé òun láìpọ̀ṣẹ́, mo ní mo ní. Ṣùgbọ́n ìpadàbọ̀ ẹ̀, àwọn olùkọ́ àwọn ṣe mí kà, ó tún já sọpẹ́. Èmi ni mò ń jẹ́ King Màláìka. Nígbà náà lóhùn, kí ni mò ń lò? Mò ń lo Benz 230. Lónìí nǹkan, mò ń lo ọmọ 3. Èlò ló ń tà?
Pé kò lè búyọ lára rẹ̀. Kí kàràkàrà ó pa ẹ́. Àṣà lè máa fò. Àwọn orí lè máa fò. Kí ẹ̀yẹ ní gbogbo wa ṣùgbọ́n kì í ṣàdàbà. Àgbà fún ẹ lọ Èdùmàrè o. Tó bá kọ̀ ẹ́ àṣírí á tú o.
Tí mi ò bá rí, ẹ ṣí 50,000 èèyàn mẹ́wàá yẹn, ẹ ṣí mọ́ owó mi.
Àwọn tó pé àwọn ló yan o. Àwọn tó yàn ló ṣe lógo. Ògo, ògo mi ògo.
Mo rí ènìyàn kan, mo rí ìyá mi kan tí mo pè é sí, wọ́n làwọn náà wọ́n mú 5,000 tí wọ́n dání.
Iye
Wọ́n bá ó dàbí pé ẹ̀yin ní Lady Fàdákà sẹ́yìn ni rárá, mo láìkí òun tẹ̀ fi sọ̀rọ̀, ayé yóò ní bàjẹ́. Tẹ́ ẹ bá lè mọ àsìkò tí mo fẹ́ lọ, mi ní pẹ́ lọ. Tẹ́ ẹ bá lè mọ̀ ẹ̀mí ẹ̀bùn, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ lè mọ̀ ohun tí mò ń sọ rèé. Alàgbà, bàbá mi, ẹ má bínú sà, mo fẹ́ ká ní ẹ̀pà níbí lónìí. Alàgbà wá jì kó dẹ̀ máa sọ báyìí wípé bó o ṣe fẹ́ padà sílùú ọba, o gbọ́dọ̀ drop 500,000 síbí. Ṣàdúrà sí tó o bá ti fún ẹ̀rí ní kẹ́rì dá ọ lóró kó dẹ̀ padà sí Nàìjíríà kó máa tẹ̀ pa mẹ́. Somebody say amen.
Amen.
Somebody say amen.
Amen.
Olúkúlùkù ẹni tí ń pa òwe ni yóò pa òwe sí ọ wípé bí ìyá ti rí bẹ́ẹ̀ lọ́mọ. Alàgbà má jáde o.
Mi lọ bí kankan.
Bí ìyá ti rí bẹ́ẹ̀ lọ́mọ rẹ̀ obìnrin rí. Ezekiel 16:44, ẹni tó bá rí. Àwọn rò páwọn ṣe mí níkà. Mo wá dẹ tó ń lọ sílùú òyìnbó tó ń tẹ̀. Nígbà yẹn, mo ní ìyàwó mẹ́ta. Ṣùgbọ́n lónìí, mo ní ìyàwó 13. Ṣé wọ́n lè dẹ́nu rẹ̀ gbọ́ ni? O ò lè dé, o ò lè fi wé tèmi. Tí n bá rí èèyàn pé mo fẹ́ fẹ́ ẹ báyìí, màá kọ́ fẹ́ 200,000 lọ fúnra káàdì. Èló ni èló gangan ni dáàdì ẹ̀ ń gbà lóṣù? Orí tí mo fẹ́ kó kọ yìí, mo ní ìdí èèyàn tó jẹ́ pé àṣẹ ń bẹ lọ́wọ́ mi. Májẹ̀mú Ọlọ́run dẹ̀ sọ̀rọ̀. Mo lọ àbẹ̀kan níjẹta. Mo wọ́n dáwó wọn dábẹ́ yẹn. Alàgbà yẹn ń jó, mo pè mí wá bí òṣèlú kúrò lọ́rọ̀ yẹn. Owó tẹ́ ẹ pa ń bí ẹ̀ṣọ́ pé 10,000. Àwọn tó bẹ ẹ̀kọ́ yẹn tó bẹ lùlù sóòlì fún wọn lówó. Àwọn oúnjẹ tó gbà ṣé ó bá òun ṣe fẹ́ ṣe? Lẹ́ni ẹ bá ní èmi ni bàbá àjọ. Mo ní bàbá àjọ, ṣé mo lè rí 2,000? Ah, mo ti dáwọ́ kan 300 ló kù sí mi lọ́wọ́, mo ní ẹ̀rọ lóye. Mo ti rí bàbá àjọ òṣì.
Mo ní bàbá àjọ márùn lọ́dọ̀ mi. Ìwọ tó bá ti lówó fún mi, màá yọ ẹ, màá yọ ẹ dànù ni, màá sọ̀rọ̀ mi jẹ. Nígbà tí mo fúnra mi bá gbowó sílẹ̀ tí wọ́n wá ń ṣeré torí tí mo fi wá o, mi ò dúró de mítìnì tàn náà ń bọ̀ wá ṣe bí o. Èrò wọ́n dùn fún ọ. Èrò wọ́n ti dùn fún ọ. Mo rí pé mo ń bọ̀ mo ń bọ̀ máa fi nǹkan sílẹ̀. Dàda onílù, dàda onílù tó fẹ́ ọmọ bàbá àdúrà kan lẹ́yìn police station. Wọ́n mọ̀ mí dáadáa. Gbogbo ohun tó o bá ti ń ṣe. Mo máa ń hàn nǹkan ní church, màmá Rogers, màmá bá tó kọ́lé, màmá bá wọn kọ́lé, kò sí nǹkan tí mi kì í fi ayé mi ṣe. Wọ́n dìtẹ̀ mọ́ mi, wọ́n fẹ́ bà ayé mi jẹ́. Gbogbo èèyàn kò pariwo. Mọ́mì mi, ẹ wá bá mi drop ẹ tẹ ẹ tẹ ní ẹ má fọ ẹ má jẹ́ kára yín kan ẹ̀rí o. Ẹ má jẹ́ kára yín kan o, ẹ gbé kí náà síbẹ̀. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ mo lè rí ènìyàn mẹ́ta tó lè fún Ọlọ́run ní ₦2,000? Ẹ̀rí ni mo gbọ́ wọlé yìí, iyekíye tí mo bá sọ ń bí lónìí, alàgbà. Alàgbà yìí ni mo sọ̀rọ̀ fún, á drop ẹ̀ fún yín 500,000 kó tó fi Nàìjíríà ilẹ̀ tó bá lọ kò ní dán. Ó gbọ́dọ̀ fún. Èmi ni mo pè kókó wá. Ṣùgbọ́n kò plan yẹn, a máa báyìí pé mo ti ń ṣe òun, mi ò ṣe é. Mọ́tò tó ń retí yẹn kò ní wọlé tó bá fowó yẹn lẹ̀. Bẹ́ẹ̀ni. Máa gbọ́ òṣì òṣèṣì sẹ́láfù. Mo rí ọmọ kan lórí Facebook ó bá dé. N tó fi ṣèdí tó yìí. Ló bá ní ìyàwó mi àfi kí n lè lọ kí n lè fẹ́ wọn, ta ló fẹ́ fẹ́ o? Ìwọ tó fẹ́ bá yé mi jẹ. O ò ní sọ fẹ́lẹ̀ kan lẹ́gbẹ̀ẹ́ pé mi ò ní bó ló ṣì rìn.
Ọba àjàmájẹ̀bi oníṣẹ́ ọ̀gá tó gbẹgbẹ́.